Kò sí o. Ẹ má sí o, mi ò rí rí, kò má sí. Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí ọba ògo tó kún fún ògo? Kò sí o. His name is Jesus. He's unmoved, unchanged, and undefeated. Tasted and trusted. He has done it for me, and he will do more over and over again. Alábàárìn rere bí Jésù mi ò rí rí. Òun ló fẹ́ wá lí àfẹ́jù àtàfẹ́tán. Olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere. Aláfẹ́ yìí, aláfẹ́ tán, ẹni tó pọ̀ nípa àtàgbára, tí ò fipá ẹ̀ ṣe, tí ò fagbára ẹ̀ ṣe, tó ń fẹ́ mi lọ, fẹ́ mi bọ̀, onífẹ̀ẹ́ àtàtà, onífẹ̀ẹ́ tó mọ́lẹ̀ rokoṣo, ìmọ́lẹ̀ ìfẹ́, ìtànná ìfẹ́ olóòkọ̀ ńlá. Ta ló dàbí rẹ o? Kò mà sí o, mi ò rí rí, mi ò dẹ̀ lè rí, mo ti wá mi ò rí o. Kò mà sí o, ẹ bá ń wọ́n ní ìfẹ́ bí ti Jésù, ẹ ò lè rí, ẹ ò lè rí. Bí bàbá bá fẹ́ràn ọmọ, á fọmọ sílẹ̀ fáyé lọ. Jésù nìkan ni kì í fi ní sílẹ̀ o. Ó ń bá ní rìnrìn àjò tó bá. I call him my rock, sure he never fails. He is my redeemer, he defends me. Oh, òun ló gbé mi ró nígbà tí mo yọ̀ ṣubú. And he fights my battles all the way. Kò sí o, kò má sí o. Ọ̀rẹ́ mi Jésù, there's not a friend like Jesus. Yes, kò sí o, kò sí o, mo wá mi ò rí, mo wá mi ò rí. Kò sí o. Olùgbàlà tó dàbí rẹ̀. Báyé wí, irọ́ ni wọ́n pa ò. Báyé sọ, ọ̀tẹ̀ ni yóò gbẹ̀yìn rẹ̀. Ìwọ nìkan lólùgbani láàyè. Kò má sí. Ẹ má sí o. Kòròdò kòròkò, ẹ má sí o. Oh, there is no one, nobody like you.
Hallelujah. Hallelujah.
Nobody like my Jesus.
Hallelujah. Hallelujah. Let us begin to lift our voice to our God. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè fún Ọlọ́run láàárọ̀ yìí. Now let us exalt him. Ẹ ká gbé ga nítorí pé ó tóbi, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga torí pé òun ni òun ló tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè yìí. Ọba tí ò jẹ́ ó gbàbẹ lọ. Ó tún pọ̀ ọmọ, ó dá ọ sí. Ó tún fún àǹfààní. Ní ilé ìfẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. And please, mo fẹ́ kó jí ọmọ ìkejì ẹ kíákíá torí mi nígbà alákòókò púpọ̀. Hallelujah. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó ṣe. Àánú ńlá tó dájú lórí ayé wa. Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Ọlọ́run ni ó máa ṣeun. Mo fẹ́ ká yìn ín lógo láàárọ̀ yìí. Ó ṣe lórí ayé rẹ sẹ́. Ọba tí ò dojú tì ọ́. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga. Ọlọ́run, mo gbé ọ ga torí pé o tún jí mi sí ìmọ́lẹ̀ alààyè. Ó náà mo fẹ́ kó fi gbogbo ògo yìí fún. Ẹ jẹ́ kí gbogbo ọlá jẹ́ tiẹ̀ láàárọ̀ yìí. Ó tó bẹ́ẹ̀. Ó ṣé ọ bàbá mi.
Bàbá mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga láàárọ̀ yìí. Ẹni tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga láàárọ̀ yìí. Ìwọ tó ní mí, tó mọ̀ mí, ìwọ tó mọ gbogbo nù mi. Ká gbé ga, ká fi gbogbo ògo fún. Pé Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Dúpẹ́ Ọlọ́run fún àánú. Jésù ṣé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Gbé Ọlọ́run ga sẹ́. Jésù mà ṣe o. Ẹ tó pọ̀ nípa tagbára, o ṣé. Jésù, mo fi gbogbo ògo fún ọ. Jésù mà ṣe o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́. Jí bàbá o ṣé fún oore rẹ. Jésù o ṣé o fún oore rẹ. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù o ṣé o fún oore rẹ. Jésù o ṣé fún oore rẹ. Bàbá o ṣé o fún oore rẹ. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Bàbá o ṣé fún oore rẹ. Mo níṣẹ́ oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Bàbá o ṣé fún oore rẹ. Óyá, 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 oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Bàbá o ṣé fún oore rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù o ṣé fún oore rẹ. Ọlọ́run o ṣé o fún oore rẹ. Óyá, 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 bá oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù o ṣé fún oore rẹ. Dúpẹ́, ó mà ṣeun o, ó mà ṣe o, ó mà ṣe o, ó ṣé, ó ṣé, ó ṣé o. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run wa sẹ́, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. A gbé ọ ga fún oore ọ̀fẹ́, a gbé ọ ga fún àánú ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Jẹ́ ká fi gbogbo ògo fún un. Jẹ́ ká fi gbogbo ọlá fún un. Ó jí ọkàn mi dìde láyọ̀, kọrin sólùgbàlà, ọlá rẹ̀ béèrè orin mi. Ṣeun fẹ́rẹ́ tí pọ̀ tó, orí mo ṣe gbé ní ṣubú, bàbá síbẹ̀ ó fẹ́ mi láfẹ́ tán. Ó yọ mí nínú òṣì mi, Fẹ́rẹ́ tí ní pàtó. Ogun ọ̀tá dìde sí mi. Ayé àṣẹ ṣùdènà mi. Óyá óyá, ó mú mi là gbogbo rẹ̀ já. Ṣeun fẹ́rẹ́ tí ní pàtó. Gbàyọ̀nù dé bá wọ́ sàn mọ́. Tó ṣú dúdú tó san ara. Ó dúró tì mí láàárín rẹ̀. Bàbá ṣeun fẹ́rẹ́ tí dára tó. Gbogbo gbọ́ lọ́kẹ́sẹ̀ mi. Fẹ́yà lẹ́yìn Olùgbàlà. Ṣùgbọ́n bí mo ti gbàgbé rẹ̀, ṣeun fẹ́rẹ́ kìkì ẹ̀. Óyá óyá, ìyọkàn mi dìde láyọ̀. Kọrin yìí sólùgbàlà. Bàbá ọlá rẹ̀ lèrè orin mi. Ṣeun fẹ́rẹ́ kí ní pàtó. Gbàyọnu dé bá wá sánmọ́ o. Tó ṣú dúdú tó san ara. Ó dúró, ó dúró tì mí láàárín rẹ̀. Ṣeun fẹ́rẹ́ tí dára tó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe ń sàárà, bó ṣe dúdú. Kò mọ̀ ní kó dá nìkan wà ńbẹ̀. Ó mọ̀ ṣeun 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 ṣeun. Ó ṣeun, ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa ṣeun láyé mi ò jàre. Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa ṣeun láyé, óyá óyá. Bàbá ó ṣe láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa ṣeun láyé mi ò jàre. Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa ṣeun láyé mi ò jàre. Ó ṣeun lórí ilé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá ṣẹ́. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa ṣeun láyé mi ò jà. Ó ṣe, ó ṣe, ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa ṣeun láyé mi ò jàre. Ó ṣeun láyé mi bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa óyá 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 óyá, ó ṣeun láyé mi ò bàbá. Ó alágbára yé mi ò bàbá. Ó ṣeun láyé mi ò bàbá. Olúwa ṣeun láyé mi ò jàre. Ó ṣiṣẹ́ gbé gámbẹ́ kò yìn. I believe that my sister don't understand my language. Hallelujah. If you don't understand, say no. Interpret for me. Hallelujah. I will do that. I believe you. I believe you don't understand Yoruba, right? I believe. I don't know. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Olúwa, mo gbé ọ ga. Father, I thank you. Olúwa, mo yìn ọ́. Mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ àárọ̀ yìí sẹ́. Lord, I thank you for this beautiful morning, for the grace of this morning. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣe. Alágbára ayé mi ò mà ṣe o. Alágbára ayé mi ò mà ṣe. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and worship him. Gbé Ọlọ́run yìí ga, ó mà ṣe. Thank him for everything. In Jesus' name, we pray. Let's say, Lord, I'm here this morning. Mo wà níbí láàárọ̀ yìí, bàbá. Olúwa, gbọ́ ohùn mi láàárọ̀ yìí.
Ask the Lord to hear your voice this morning. Olúwa, mo wà níbí láàárọ̀ yìí, bàbá. Olúwa, gbọ́ ohùn mi láàárọ̀ yìí. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ tí I will lift up my eyes to the hill. Ọlọ́run, mo gbójú mi sókè sí ọ. Mo gbé ojú mi sókè sí ọ. I lift up my voice to you. I lift up my eyes to you. I lift my hands to you, O God. Ó yá, ó yá, ó yá, ó yá. Ask the Lord to touch you. Sọ pé kí Ọlọ́run kó fọwọ́ kan ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. I lift up my eyes to you, God. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Óyá, óyá. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o. Óyá, óyá, óyá. Lift up your voice. Ọba tí ń ran ayé ẹni lọ́wọ́. Ọba tí ń ran iṣẹ́ ẹni lọ́wọ́ sẹ́. Ọba tí ń ran ayé ẹni lọ́wọ́. The helpers of our life. The glory of our life. Óyá, óyá. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba. Óyá, óyá, óyá o. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o. Óyá, óyá, óyá. I lift up my eyes. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o. Óyá, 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 óyá. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o. Óyá, óyá. Wá ran ayé mi lọ́wọ́. Wá ran ayé mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá, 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 óyá o. Wá ràn mí lọ́wọ́. That God should help you. Mo ní wá ran ayé mi lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde láyé mi. Mo ní wá ran ọmọ mi lọ́wọ́. Mo ní wá ran ayé mi lọ́wọ́ sẹ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá, óyá, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, Èdùmàrè gbé. Óyá, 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 Ọlọ́run ìyanu ní sẹ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó láyé mi. Óyá, óyá, Èdùmàrè. Ó gbé iṣẹ́ rẹ̀ dìde lórí ayé rẹ̀ sẹ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá ní gbogbo ọ̀nà. Èdùmàrè gbéṣẹ́. Lift your voice. Óyá, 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 Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá nínú ayé mi sá. Lórúkọ Jésù. Èdùmàrè gbé. That God should begin his work in your life. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá, óyá, Èdùmàrè gbéṣẹ́. Iṣẹ́ ìyanu rí tàtàyàbà. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá, óyá, Èdùmàrè. Iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìràpadà. Ai! Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ní gbogbo ọ̀nà mi láyé Èdùmàrè. Rí bàbá bá ṣíkẹyẹbọ. Ó Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá nínú ilé wa sẹ́ Èdùmàrè gbéṣẹ́. Óyá kó bẹ̀rẹ̀ ṣe agbára àǹdàyàbò. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ní gbogbo ọ̀nà sẹ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ. Kọ́lọ́run kó Parí iṣẹ́ rẹ̀ lórí ayé. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Ó yá rí pàtóríàbà. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde. Oh, ask the Lord to begin his work in your life. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lórí ayé mi. Mo ní tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ iṣẹ́ inú ayé yẹn, ó dára kó o mọ̀. Ask the Lord to start his work in your life. Iṣẹ́ ìyanu tó lóun ó ṣe. That works of miracle. Iṣẹ́ agbára tó lóun ó ṣe. Iṣẹ́ ìwòsàn tó lóun ó ṣe. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé mi sẹ́. Iṣẹ́ tó ló ṣe. Manuni na mantontoli abarati kele bukapa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá láàárọ̀, Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde. Sọ fún Ọlọ́run kó gbé iṣẹ́ rẹ̀ dìde. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dáadáa sẹ́. Oníṣeun tó ló ṣe. Olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe sẹ́. Olúwa wá ṣe fún mi sẹ́ o. Ohun tí yóò múnú mi dùn, bàbá ṣe fún mi. Ó yá, ṣohun tí o ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tí o ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tí yóò múnú mi dùn, ó yá ṣe sẹ́. What am I saying? That what God has promised, let it begin to do it. What God has said in your life, let it begin to feel it. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi lórí ayé mi. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tí yóò múnú mi dùn, bàbá ṣe fún mi ṣẹ́. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ṣe ohun tí ó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ah, ohun tí ó múnú mi dùn. Ó yá, ó yá, ìkorò kó jáde. Every sorrow, àìní kó jáde. Ìṣòro kó jáde. Lórúkọ Jésù, ẹ̀gàn kó jáde. Failure depart in the name of Jesus. Ó yá, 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 ó yá lórúkọ Jésù. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde. Ai, rí dáyàbá ṣìkàbàkàbà. Ẹnu ẹ̀gàn kó dákẹ́. Rímánà yà ṣẹ́kẹ̀yàbọ̀. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì ẹ dákẹ́ lórúkọ Jésù. Rí pàṣídẹ̀bọ̀ kọ̀páyàbá. Gbogbo ọwọ́ ọ̀tá ó yẹ kúrò. Rí kàtàyàbọ̀. Every hand of enemy be removed. Rípa sọ́tò yàbẹ̀. Every hand of failure be removed. Ìrí ẹ̀tẹ̀kaba. Ó yá, ó yá, ó yá. Bàbá, ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ṣeun tí ó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Bàbá, ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ó yá o, ohun tí yóò múnú. Ó yá, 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 ó yá. Ohun tí yóò múnú. Andrakatakapatakata. Ohun tí yóò mú. Whatever that will make you happy. Riba shikaba. Ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Bàbá, ohun tí yóò nínú oṣù yìí ni ó dídẹ́ kó rí gbà. Ohun tí yóò múnú mi lórí ọmọ ṣẹ́, ohun tí yóò mú lórí iṣẹ́, lórílẹ̀-èdè tó wà ṣẹ́. Ohun tí yóò múnú mi ó di dandan ṣẹ́. Ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Sọ bẹ́ẹ̀, ohun tí yóò mú gbogbo ohun tí ó mú ẹ̀gàn ayé rẹ kúrò. Ó yá, ó yá, ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò múnú mi lórúkọ Jésù. Ohun tí yóò múnú mi, ó yá lórí iṣẹ́ sẹ́. Ohun tí yóò múnú mi, ohun tó máa múnú rẹ dùn láyé. Ohun tí yóò mú nínú ọdún yìí ni rí àkàpàkàpàkàpà. Ohun tí yóò múnú mi, ó di dandan kí ìkorò kó jáde sẹ́. Ohun tí yóò mú, ó yá kọ́ Ọlọ́run kó ṣiṣẹ́ agbára. Àǹdàyà Orúkọ Jésù, Olúwa ṣe ohun tó ló ṣe nínú ayé mi. By one way or the other, wà á ti gbọ́ ìlérí Ọlọ́run fún ayé rẹ rí pé yóò dára fún ọ. Orúkọ Jésù, Olúwa ṣe ohun tó sọ pé ó ṣe yẹn nínú ayé mi. Sọ fún Ọlọ́run, Olúwa ṣe ohun tó sọ pé ó ṣe nínú ayé àwọn ọmọ mi kankan. Ohun tó ṣèlérí fún ẹ pé òun ó ṣe yẹn. Orúkọ Jésù, Olúwa ṣe ohun tó sọ pé ó máa ṣe yẹn, bàbá. Ohun tó sọ pé ó ṣe, that very thing that say you going to do, oh God. Ohun tó ló ṣe yẹn. Ẹ̀mí mẹ́má mẹ̀zúte kalaba nóra te kabaye. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣe kánkán ohun tó sọ pé ó ṣe fún mi. Ohun tó ti ṣèlérí fún ayé mi pé ó ṣe. Ohun tó ti ṣe lórí àwọn ọmọ pé ó ṣe. That very thing that God has promised you. Ohun tí Ọlọ́run sọ pé òun ó ṣe lórí ayé rẹ̀. Ò bá sọ fún kó ṣe é. Olúwa ṣe ohun tó ló ṣe nínú ayé mi láàárọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ẹ̀ ogun rẹ̀ parí rẹ̀. Rume soke yaba. God begin to do it. In Jesus' name we pray. I don't know, that sister, are you still there? If you don't understand, let me know you are there. If you are still there, you don't understand my language, you don't understand, it's only English your own. I'm sorry. So please just know that you are there. If it's English that you understand, let me know. Because sometimes I'm carried away. So if you don't understand Yoruba, please type, please. I'm here. Oh, you are so sorry. I'm sorry. Okay. Don't worry. And I pray that Lord will answer you. I pray that Lord will answer you. Oh, thank you. Okay, let me continue. Tell the Lord that Lord should do what He has promised that He will do. He has promised many things in His word. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ rẹ̀ that He will do it. He said it in His word. Ó sọ nínú rẹ̀ pé òun ó ṣe é. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé òun ó ṣe ohun tó that He will do a new thing. I want you to lift your voice and talk to God. Lord, begin to do what you have said that you will do. Olúwa ṣe ohun tó sọ pé ó ṣe nínú ayé mi sẹ́. What you have promised. Ohun tó ti ṣèlérí. What you have said that you will do concerning my life this year. What you have promised. Ohun tó ti sọ pé ìwọ Ọlọ́run ó ṣe. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run ẹ bẹ̀rẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Andalalalakatayaba. Rimbando mbrando soko bagabagaba. Mando mbrendo sombrenda katayabo. Rimbando mbranda kababa. Lift your voice and begin to pray. What God has promised is not a man to lie. Oh, kì í ṣe ènìyàn tí ń parọ́. Not the son of man to repent. Oh, láti yí ohùn padà. Somebody lift your voice and pray. Ohun tó ti ṣèlérí fún ayé mi. What you have promised me, oh God. What you have said in this very year, at the beginning of this year, your word of God towards my life. Ohun tó ti sọ lórí ayé mi. What you have said concerning me. What you have promised me, oh God. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run ẹ ṣe bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, listen very well. After these 7 days, 7 hours prayer, we have 3 days prayer that I want us to pray concerning your atmosphere, agbègbè rẹ. And we pray, and please, when we pray that 3 days prayer for that atmosphere, please don't miss it. Because there's nowhere you are going. It's where you are, you are. Ibi tó wà ló wà. Àfi tọ́lọ́run bá ní kó jáde ibi tó wà ló kù. That's why the atmosphere must bring the blessing for you. Kò síbi tó tún fẹ́ lọ mọ́. There's nowhere you are going anymore. O ti dé zé, o ti dórí igbì. You are there already. Now, because you are there already, he must yield the fruit for you. Gbà mí ilé ò ṣe pé Nàìjíríà ò ṣe padà sí Yorùbá mò ń bá sọ̀rọ̀. Àfi kọ́lọ́run bá rán ẹ lọ́bẹ̀ ní o. Tọ́lọ́run ò bá rán ẹ wá pé ọ̀pọ̀lọpọ̀ tó gbé báàgì wọn, wọ́n ń gbé padà wá ní. Ọ̀pọ̀lọpọ̀ tó mú ń lọ Nàìjíríà, I'm going home. Fún ọlọ́dún 2, wọ́n ò tún rí wọ́n eré tètè ni. Ọ̀hún yẹn rọrùn láìsọ nǹkan mi. Nǹkan mẹ́mẹ́ ni. Hallelujah. Hallelujah. Ibi tó wá wà ló yẹ kó wá pọrí jáde fún ọ ni.
That very place that you are must bring the blessing for you. Ibi tó wà ló yẹ kó múre jáde. Ilé ọkọ yẹn, that husband's house, ibẹ̀ ló yẹ kó múre jáde. Ẹ porúkọ Jésù. Lord, what you have said concerning me. Ohun tó ti sọ fún mi pé ó ṣiṣẹ́. You have said that you will bless me. Ó ti sọ pé ó bùkún mi. You have said that you will make me to be fruitful. Ó ti sọ pé ó mú mi pọ̀ sí. You have said that you will multiply me. Ó sọ pé ó mú mi pọ̀ ní gbogbo ọ̀nà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tó ṣèlérí fún ayé mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ṣẹ nínú oṣù yìí. Rimano pẹpẹpẹrẹpẹtẹ kapatata. Ai, masire bako pre kotalaba. Oya, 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 oya. Lift your voice and pray to God that what you have said that He will do concerning you. What you have said that He will do concerning your life. Oya, orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti share prayer, please share that prayer. I will share the grace very soon. Hallelujah. Praise the Lord. Now look at the time. The time is fast. It's 1:35 now. Hallelujah. So if you have not shared the prayer, share it quickly. Share it quickly. Share it quickly. Now begin to talk to God. Every power. Gbogbo agbára kágbára tí ò fẹ́ kí ire jẹ́ fún mi. That don't want the blessing to come. Remember, there is difference between God sending something to you and there is difference between the enemy blocking you, not God. The enemy can block someone, not God. No, no, nothing can. Gbogbo agbára tó ń dí èmi yìí lọ́wọ́, every power blocking away my blessing. Gbogbo ipá tí ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí ire mi tọ̀ mí wá. That not allow your blessing to come to you. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ lórí mi. Orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ nínú ayé mi ṣẹ. Every power that don't want the word of God to come to pass in your life. Gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Gbogbo ipá tí ń dí ayé mi lọ́wọ́ ṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé lulẹ̀ lónìí. Ayadababo kafrada kapayabo. Gbogbo ipá tí ń dí ayé mi lọ́wọ́. Every power blocking my blessing. Gbogbo ipá tí ń sọ mí di aláìmọ̀ṣe ènìyàn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá láàárọ̀ yìí ni. Olódùmarè mà tó ń lè máa nù ní kẹtẹlẹbọ nọ́ra tẹkẹpáyàbá. Manombrendo totolikelebo kaprende kepakayabo. Mazunteli brendo to preketekeba. Rimpendo brendo sukeaba. Borúkọ Jésù dáadáa. Ipa tó ń sọ mí di aláìmọ̀ṣe. Borúkọ Jésù. Gbogbo ipa tí ń di ayé mi lọ́wọ́, that is blocking away my blessing. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Láàárọ̀ ẹni Ọlọ́run gbé lulẹ̀ wájú mi. Ó yá, gbàdúrà. Láàárọ̀ ẹni Olúwa gbé dá. Lord should defeat such power. The power that is blocking away the blessing, that is blocking away your joy, that is blocking away your fulfillment. Ní àárọ̀ ẹni bàbá, ó yá, gbé lulẹ̀. Rimanonda brando sombrando kapayaba. Rimpanto mbrende ketelebo. Manzondeleba kapayaba gaba. Manzondelebo kopurada gaba. Ripato tolika bagabo. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mazundelebo kombrendo yaba. Porúkọ Jésù dáadáa. Gbogbo ipá tí ń di ayé mi lọ́wọ́. Ó yá, wọlé, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, Ọlọ́run mi. Tinútinú ni kò ràn mí lọ́wọ́. Ọlọ́run mi o. Tinútinú ni kò ràn mí lọ́wọ́ láyé. Wẹ́ẹ́ mi ṣe kòǹgẹ́ olóore mi. Ọlọ́run mi, tinútinú kò ràn mí lọ́wọ́. Ẹlẹ́dá mi, tinútinú kò ràn mí lọ́wọ́. Gbẹ̀mí ṣe kòǹgẹ́ olóore mi. Bàbá Ọlọ́run mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Ẹlẹ́dá mi, tinútinú kí kò ràn mí lọ́wọ́ sẹ́. Gbẹ̀mí ṣe kòǹgẹ́ olóore mi. Ọlọ́run mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́ sẹ́. Ẹlẹ́dá mi, tinútinú ni Láyé. Bàbá ó má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ríà ṣìkáyà bàbá kà ríà dàbọ̀ ṣíàbà, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́. Lórí iṣẹ́, má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì. Andele abo ṣìkà bàbá bò. Má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì sẹ́, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá láyé mi, má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́. Ní gbogbo ọ̀nà, má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ lá. Lórí ilé mi o, má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀. Ó yá ó yá, má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ìyà. The Lord should deliver you from suffering today. Kì í ṣe pé àti jẹun náà kọ́ ní ìyà. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti gbà ìyà oúnjẹ lẹ́nu rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kò ń ṣe oúnjẹ ní problem. Ẹni tó ń gbé ìlú òyìnbó, oúnjẹ kọ́ ni issue. Oúnjẹ kọ́ ni issue. Kọ́ ń gbà àti jẹun kọ́ ni bí a wo oúnjẹ kọ́ gbà mí. Ṣùgbọ́n ìyà míì wà tẹ́kùn tó ń dùn yàn. It's more than, it's not food. I'm not, maybe those in Western world, oúnjẹ ló ní tó délé yàn. Tí n bá délé yàn nísìnyí, mo jẹun bẹ̀. Ìfẹ́ ni mo fi jẹ́. Hallelujah. Kò yẹ kó pé òrí o lọ party. If you tó jẹun bẹ̀, kò dùn ẹ́, jẹun ìfẹ́ ló fi jẹun bẹ̀. Just love to eat, not like it's like pé bí ń pa ọ́. Yeah. Ẹ bá jẹun ní, I'm talking about Western world. Tí yàn délé ẹ̀ ní sọ pé ẹ jẹun tó kọ́ ó kẹ́ ẹ jẹ́ ń jẹ́. Ìfẹ́ ni nínú ẹ̀ gbogbo àgbẹ̀ à ìyẹn rí nǹkan kan tí jẹ látàárọ̀. Ìyẹn kọ́ ẹgbẹ́ ọmọ àmàlà gan ó ti kán tó ṣe kán tó rò tán, ó ti ẹni ẹ ti lè mọ́ pápápá. Ìyẹn kọ́. Ṣùgbọ́n nǹkan tó ju oúnjẹ lọ, ìyà ni ohun tó fẹ́ láyé táyé fi ń dùn ọ́. The very thing that you want in life that enemy is denying you, that's what it is. It's more than food that you put in your mouth. Ẹ porúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ìyà yìí. Ai masai makali paurisa. Ìyà tí ò fẹ́ kí n bẹ́gbẹ́ pé, ìyà tí ò fẹ́ kí n bẹ́gbẹ́ tò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ayé mi lọ́wọ́ ìyà. The Lord God of heaven to deliver you from suffering and shame. Rimbandom brando sikelaba kapayabagaba. Ai masombrandom brandon sombrendo kapayaba. Orúkọ Jésù. Rúpàtọ́ brende keleba kapayaba. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ayé mi lọ́wọ́ ìyà. Oya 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 oya. Masinde de boko mbrendo kapayabo. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ayé mi lọ́wọ́ ìyà. Oya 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 oya. Ní tètè li perikete. Manzondele bakamprando kaba. Mandombrendo tekelebo. Mandombrende keba kaba. Rimpato brando kaba. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ayé mi lọ́wọ́ ìyà. Rimpeto likelabakapa. Rimpendo brando sigebo. Mandombrendo kapayebo. Orúkọ Jésù mi tó wà. Ẹ gbà, deliver me from suffering and shame today. Ó yá, gba ayé mi lọ́wọ́ ìyà. The Lord will take away sorrow and disappointment from your life. Rimanom brando sombrando tekaba. Rimpentom brendo tekaba. Rimpentom brendo kaba. Ó yá, gba ayé mi lọ́wọ́ ìtìjú. The Lord should deliver you from shame and disappointment in the name of Jesus. In Jesus' name, we pray. I want you to lift your voice and say to God, let every good thing that I pray for, let it come to me. Olúwa, gbogbo rere tí mo béèrè fún tó wá sọ́dọ̀ mi. Ohun rere tó béèrè fún tó yẹ mí. There's certain thing that you know, there's no doubt about it. Even God himself know that if you must get it.
There are certain things in life is undeniable. God Himself that sit upon the throne, no, that belongs, is yours. You must get it. Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀. The Lord Himself, God, the creator of heaven, no, that very thing fits your life. He knows it. He knows it. He knows it. He knows it that that very thing fits your life, is good for you. Ọlọ́run gan mọ̀ pé kíní ẹ yẹ ọ́. Ẹ porúkọ Jésù, ohun rere tó yẹ mí sẹ́, tó yẹ ayé mi, ẹ máa bọ̀. Ó yá o, mazata talimbrando sokayaba. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi o. Morúkọ Jésù, àṣeyọrí yẹ ayé mi sẹ́. Fulfillment belongs to me. Lift your voice, whatever all good things that belongs to you begin to come. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, manonana masotoli abababa. Matotoli ke rabababa sendelebo confrandabo. Ó yá, ó yá, ó yá, ó yá, ire tó yẹ ayé mi máa bọ̀. Ire tó yẹ ayé àwọn ọmọ mi máa bọ̀. Ó yá, ire tó yẹ ayé rẹ lónìí kó máa bọ̀ sẹ́. Ó yá, ó yá, porúkọ Jésù yẹn. Ire tó yẹ ayé rẹ kó máa bọ̀. Let the blessing that fits your life, let the blessing that let it begin to come. In Jesus' name we pray. Aṣoore kiri ni Jésù. Aṣoore kiri ni Jésù. Tó ń bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi, kó ṣe mí lóore. Óyá, óyá, kí ni ṣoore ni Jésù. Aṣoore kiri ni Jésù. Tó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Láyé, yà sọ́dọ̀ mi. Kó ṣe mí lóore. Ìwọ tó ṣe fún ọ̀rẹ́ mi láyé, ó yá, ṣe fún mi, Olódùmarè. Ìwọ tó ṣe fún ọba láyé, ó yá, ṣe fún mi. The Lord that remember Anna, remember you. Ìwọ tó ṣe fún ẹbí sẹ́, ó yá, ṣe fún mi. Ṣé yaba? Ìwọ tó mú ẹ̀gàn Bàtílómẹ́wù kúrò, ó yá, ṣe fún mi. Àkókò tó, Olódùmarè sẹ́, ó yá, ṣe fún wa. Aṣoore kiri ni Jésù. Aṣoore kiri ni Olódùmarè sẹ́. Bó bá lọ, kó yà sọ́dọ̀ mi. Àyà sọ́dọ̀ mi, kó ṣe mí lóore. Bàbá mi máa wá aṣoore kiri ni Jésù. Óyá, óyá, aṣoore kiri ni Jésù. Ó tó gẹ́ o, bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Óyá, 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 kó ṣe mí lóore. Ọlọ́run kó ṣe ọ́ lóore ní ọdún yìí, ṣàmín. Tọmọtọmọ, that God should favour you this year. Tilétilé, the Lord should favour you this year. Ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Kó ṣàánú fún ọ láyé. Àdìrí pàṣọ́ndàyàbà. Kó ṣàánú lórí iṣẹ́ rẹ níṣẹ́. Àndìrà màṣídàgàbà. Óyá, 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 lórúkọ Jésù. Óyá, óyá, bó bá lọ, kó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore. You see, Jesus Christ is passing by. Wọ́n sọ fún Bartimaeus pé Jésù ní Jésù ó gbọ́ ọ̀pọ̀ ẹsẹ̀ àwọn èèyàn tí ń kọjá. So because he's blind, he cannot see. Hearing the multitude passing, and he asked, àwọn oníkọjá, àwọn ọjọ́ yàtọ̀ lónìí. Wọ́n ní Jésù ní kọjá. And they told him that Jesus of Nazareth is the one passing. Now he took the advantage that he know that it is moment.
Tí Jésù bá lọ́njọ́ yẹn, ó bọ́ fún. If Jesus not able to, if Bartimaeus did not put more effort to use that advantage of that privilege to get to Jesus, it is over for him. Ó lè má rí àǹfààní yẹn mọ́, ṣùgbọ́n ó gbá àǹfààní yẹn mú sẹ́. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó fi gbá àǹfààní yẹn mú dáadáa láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó gbà mú torí pé Jésù ó wà níbi tó wà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Jesus is there. Use this privilege to get your own. And he began to shout, "Jesus, Son of David, have mercy on me." Ó ní, "Jésù, ọmọ Dáfídì, ṣàánú fún mi." After all that word, Jésù tó tún ó tún dó wájú Jésù tó pé, "Kí ló fẹ́ kí n tún ṣe?" Ó yá, sọ fún Ọlọ́run, ohun tí mo fẹ́ kó o ṣe ni pé, ó yá, ìwé ìgbélù tó ń dùn ayé mi tí ì ní, ọkọ tí mi ní, ó yá, mú lé mi lọ́wọ́. That very thing, begin to open your mouth and tell him. Rimbando brando sombrando tikelem brendo tekelaba. Rimbando brendo tekelaba tolike payebo. That very thing that you lack of. Oh, bá lanu kó gbàdúrà, kó sọ fún dáadáa. Ọlọ́run mi nílé yìí. Oh yeah, I don't have this, but I pray tonight. I pray this morning. Let the heaven open unto me. Jẹ́ kí ọ̀run àṣeyọrí mi sílẹ̀. Ọ̀run ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́. Ayakata kandali abasikelebo. Oya, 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 oya. Manambrendo toyabo. I say use this privilege to call upon him. That the Lord God of heaven answer you to grant you the desires of your heart. Kí Ọlọ́run kó lu àkókò yìí láti dẹ́ ẹ lóhùn níbi ayé ńlá sẹ́. Kí ọ̀run àṣeyọrí kó ṣí sílẹ̀ fún ọ. The heaven of your breakthrough open. The heaven of your fulfillment open. This morning in the name of Jesus, that the one that created you turn the story around. Ó yá, ó yá, tó dá, ó yá, yí ìtàn ayé mi padà lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, yí ìtàn ayé mi padà. Somebody lift your voice and pray. Lift your voice. Olúwa, yí ìtàn ayé mi padà. Láàárọ̀ yìí ni ẹ̀yin ogun ọ̀run, ẹ yí padà. Oh, Masaide kórè payaba. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí ìtàn ayé mi padà. Somebody lift your voice and pray to God. In Jesus' name we pray. Ẹ kó porúkọ Jésù. Ìwọ àgbègbè tí mo wà, àtàyíká mi, àtàyídà mi. Let the atmosphere around me. Truly, I know there is 3 days coming on that. The atmosphere around you to bring blessing. Gbogbo agbára tí tó dì mú. The atmosphere of Daniel ní Sátánì dúró sí. Ó ní kò ní lọ, ní eré ò ní dé bá. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run rán áńgẹ́lì lọ torí kò dákẹ́, ó rán, and God look at that. Olórí ogun Persia rèé. The ẹyẹ ẹni tó wà lórílẹ̀‐èdè yẹn, ẹni tó wà ní city yẹn, ẹ̀mí èṣù tó wà ní city yẹn ló gbèdè. Torí Persia ni Daniel ń gbé. Kò sọ pé olórígun Persia yẹn, mo ṣe pé Sátánì ní Persia, city yẹn níbi tó ń wà ní Persia. So ẹlẹ́mìí èṣù bẹ̀ tí jẹ́ tó wà ní Persia ló dènà mọ́. Ẹlẹ́mìí èṣù tó wà nílẹ̀ Maryland, tó wà ní lọ́rẹ̀, lórúkọ Jésù, mo fẹ́ kó èyí tó wà ibikíbi tó bá wà, kò ibikíbi tó ẹlẹ́mìí èṣù tó wà ní Dagenham, ibikíbi tó bá wà, èyí tó wà ní Baltimore, ní orúkọ èyí tó wà lẹ́kọ̀ọ́, rimanana masaida kapaya, the evil spirit in the city, èyí tó wà ní Virginia, èyí tí ń dènà rí ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, rí orúkọ Jésù. Gbogbo ẹni tó ń ti ilẹ̀kùn àṣeyọrí mọ́ lórílẹ̀‐èdè tí mo wà yìí, Father, let my atmosphere begin to bring blessing to me. Gbogbo àyíká àtàyídà mi tí ayé wà, tí ọwọ́ ọ̀tá wà níbẹ̀, èyí tí ò fẹ́ kí ọ̀run àṣeyọrí mi ṣí sílẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Ọlọ́run dìde kó ràn mí lọ́wọ́. Ríkàtàlímbrendo tó di ababo kapayaba. This morning, manombre do kapa mantototo di abababo shiababawa mantototo likaba. Oh, mashido boko payaba. Oya, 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 oya. Matotototo likeboa.
Màṣíkele boko poyaba. Ó yá kó parẹ́ lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mànú nene màsí ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Let your blessing come to you. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá, ó yá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá, ó yá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀ lórílẹ̀‐èdè yìí. Ó yá kó máa bọ̀. Ríadá bàbá ṣíkè yaba. Lórúkọ Jésù. Anda yali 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 ki rakata yaba. Riaba bo shike laba kalimbre doko paga baga baga ba. Ande rakete kaba kaba yaba seke laba kapa yaba. Riekete lebo ko prada kapa yaba tikraba yabo. Marekatali braka prado shuka yaba. Oya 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 katere baka prade kaba. Manene brada kaba shike yaba. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá. Ire mi máa bọ̀. Óyá. Let your blessing come. Ire mi máa bọ̀. Andaya ire mi máa bọ̀. Óyá. Ire mi máa bọ̀. Lórí iṣẹ́ o, ire mi máa bọ̀. Lọ́nà mi láyé, ire mi máa bọ̀. Óyá óyá ire mi. Let your blessing come. Ire mi máa bọ̀. Ó di dandan. Ire mi láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, ire mi máa bọ̀. Óyá óyá ire mi máa bọ̀. Ó tó gẹ́. Ire mi máa bọ̀. Ó tó gẹ́. Ire. Óyá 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 ó ire mi máa bọ̀. Óyá óyá ire lórúkọ Jésù. Ire mi máa bọ̀. It's time for your blessing to come. Ó dán kí àṣeyọrí rẹ wá. Lẹ́gbẹ́ Ọlọ́run ní fìyàn níre láyé òde ẹ̀kan orí gbà. Níbo ló tún fẹ́ lọ? Where you want to go? Tell me where do you want to go again? If you can't get it in God's presence, tí ò bá rí wájú Ọlọ́run, níbo lèèyàn ti fẹ́ rí? Ọlọ́run sọ fún Ọlọ́run, lift your voice to God. Lord, I have nowhere to go. Lord, give it to me. Give it to me, oh God. Ó ní kí n gbà ọ́ gbọ́ fún ni. You told me to believe you for it. You told me you will do it. You will do it. In 1 Samuel chapter 2, he said he raised up the poor out of the dust. Ó ní ó gbé ẹni tálákà, ó gbé jáde nínú ilẹ̀ẹ́lẹ̀. And you lift up the beggar from the dunghill. Not only that, he brought them out and to set them among the prince and to make them among it, to make them the earth, the thrones of glory, and for the pillars of the earth. And the Lord has set the world upon them. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà tèmi fún mi sẹ́. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ yànda fún mi, ẹ má jẹ́ ó nira fún mi. Lord, give it to me this morning. Olúwa, fún ohun tí mò ń béèrè, mò ń fún àṣeyọrí mo wá wá. Oh, masandalẹ̀ bàbá. Ó àṣeyọrí mo wá wá o. Ó yá, ó yá, yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá. Àṣeyọrí mo wá wá. Mo ní kí ló wá ṣe? Ire ni mo wá wá o. Má gbárí lọ. Ire ni mo wá wá o. Má gbárí. Mo ní kí ló wá ṣe o? Ire ni mo wá wá o. Má gbárí lọ. Ire ni mo wá wá o. Má gbárí lọ. Ìwọ Ire ni mo wá wá o, wá gbàre. You told me to come. Ire ni mo wá wá o, wá gbàre lọ. Lórúkọ Jésù, ire ni mo wá wá o, wá gbàre lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi o. Ire ni mo wá. Ó yá, ó yá o. Kí ló wá ṣe o? Ire ni mo wá wá o, wá gbàre. You told me to come. Ire ni mo wá wá o, wá gbàre lọ. Lórí iṣẹ́ mi o. Ire ni mo wá wá o, wá gbàre lọ. Let God give it to you. Let God release to you your portion in life. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Ohun tí mo béèrè fún láyé mi rèé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Somebody open your mouth and pray to God. That Lord should give it to you. That Lord should give it to you. That Lord should give it to you this morning. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní àṣeyọrí mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní ìbùkún mi. Let God of heaven give it to you. The blessing. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ìbùkún àṣeyọrí. The baby that you are praying for. The husband you are trusting God for. Ìwé ìgbélú tó ń béèrè fún. Ẹ mọ̀ pé ò bá ní ò lè ṣiṣẹ́ tó wù ọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi. Let God of heaven give it to you. What you pray for this morning. Let God of heaven release to you what you lift up your voice before God this morning. Ohun tí o béèrè fún láyé, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Ohun tí o béèrè fún láyé, ẹ̀yin ogun ọ̀run, ẹ yànda fún mi. Somebody pray to God. In Jesus' name we pray. Uh-uh. Look at me very well. Arákùnrin mi mọ̀ bá ẹ arákùnrin ẹni yìí torúkọ rẹ̀ ń jẹ́ SHO yẹn. Hallelujah. Ẹni yẹn gan ni o. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, kọ́lọ́run kó gbàdúrà fún ọ. That person, that person, that person. Kọ́lọ́run kó gbàdúrà fún ọ. Mo wá gbàdúrà fún ohun tó máa ń dí ìlérí lọ́wọ́ kó parẹ́ pátápátá. Ohun tó máa ń dí ìlérí lọ́wọ́ kó parẹ́. Ohun tó máa ń dí ìlérí lọ́wọ́ kó parẹ́. Mo tún wá gbàdúrà gbogbo yẹn ni ẹ máa jẹ́ kí n sọ sí gbogbo èèyàn. Ohun tó máa ń dí, whatever thing that is blocking away the blessing of God. Gbogbo ohun tó ń dí ìlérí lọ Ọlọ́run lọ́wọ́, lórúkọ Jésù, kó parẹ́. Let God remove it. May God of heaven help you. Ìlérí tó ti ń dódì látijọ́ yìí, that blessing that you have been waiting for, that promise that you have been praying for, today let God fulfill it for you. Let God fulfill it for you. Let God fulfill it for you. I pray, let God fulfill it for you. Let God fulfill it for you. Let God fulfill it for you. Mo rò pé ẹni yẹn ṣì wà ń bẹ̀. Ó ní ìdí tí mo fi ń gbàdúrà fẹ́ nìyẹn. Hallelujah. Ẹni tí mo ń wò yẹn, ẹni tó ti kú, tó mo sọ pé orúkọ ẹ bẹ̀ láti HSHO yẹn. O lè parí ìyókù kó wá tá mi fẹ́ dàbí wọ́n mo wá ṣe ń gbàdúrà, mo ti gbọ́ orúkọ ẹ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ó nídìí tí mi fi sọ. Ó nídìí tí mi fi sọ. Ṣùgbọ́n mo ṣe wá rí, mo ṣe wá wo list yẹn tí mo rí pé òun type nǹkan jáde mẹ́ẹ̀. Ó jẹ́ kí kú àdírẹ́sì ẹ̀ fún ọ. Ìlérí ọjọ́ pípẹ́ kó wá sí ìmúṣẹ fún ọ. Everybody stretch forth your hands to God. Ọlọ́run, ẹ fi tell the Lord this morning, this, put this in my hand. I don't know what it is, but tell the Lord, Ọlọ́run, fi eléyìí sí ọwọ́ mi. Ah ah. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀mí mọ́, fi ọmọ sí ọwọ́, mú ọwọ́, mú gbé ọmọ mi lé mi lọ́wọ́ láàárọ̀ láàárọ̀ yìí ni. The Lord should give you that baby that you are trusting God for.
Ọkọ tó ń gbàdúrà fún, mú lé mi lọ́wọ́. Má jàyé gbà mọ́ mi lọ́wọ́. Mú lé mi lọ́wọ́ àṣeyọrí tí mo béèrè fún. Now I begin to talk to God. I share the grace now. Kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀. Kólúwa kó dá àwọn èèyàn yìí lóhùn. Ní ọ̀nà ìyanu, the Lord Jehovah God answer you. I pray the Lord Jehovah God answer you. Mo gbàdúrà kí Ọlọ́run kó dá yín lóhùn. Ọlọ́run tí ń ran ayé ẹni lọ́wọ́ kó ràn yín lọ́wọ́. Let God help you. Let God locate your blessing for you. Let favor surround you. Because you lift up your voice this morning. Torí pé o gbójú rẹ sókè sí Ọlọ́run. Ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Aláàánú ayé rẹ kó wọ́ ọ rí o. Ọba tí ń mú ẹ̀gàn ayé ẹni kúrò. Ọba tí sì ń nu omijé ènìyàn kúrò. The Lord that take away reproach and that wipe away tears. Láàárọ̀ yìí, kó wipe away your tears. Kó nu omijé rẹ nù. Kó sọ ẹkún rẹ, kó sọ di ẹ̀rín. Ẹkún mi dẹ̀rín o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Bàbá mímọ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Óyá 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 óyá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Lórí iṣẹ́ mi o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Mo ní kó sẹ́kún rẹ dẹ̀rín. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Óyá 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 o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ẹkún àdásùn. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá ẹkún inú. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá óyá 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 o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá kò bá sọ ti Hánà dayọ̀. Mi dayọ̀. That God should take away your shame. Sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá Olódùmarè ńlá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Tí ẹkún mi kò dẹ̀rín sẹ́. Ayàyàyàbà. Ẹkún mi dẹ̀rín bàbá Olódùmarè ńlá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá óyá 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 o. Bàbá sọ̀rọ̀ rí màsídà kàtàyà. Kí ayé mà sẹ́ o. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá kí n lè yọ̀. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá kí n lè gbé ọ̀gá o. Bàbá sọ̀rọ̀. Let God take away your reproach and your shame. Rakatayaba. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá má jẹ́ sọkún mọ́. Bàbá sọ̀rọ̀. Óyá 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 óyá. Kata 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 kata. Óyá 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 óyá. Ai satayaba burakatayaba. Óyá Olódùmarè. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sẹ́kún mi dẹ̀rín. Bàbá sọ̀rọ̀. Óyá lórúkọ Jésù. Óyá lórúkọ Jésù. Àndìyà. Óyá bàbá mímọ́. Bá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sẹ́kún mi dẹ̀rín. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sẹ́kún mi dẹ̀rín. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá o lè ṣe bàbá mímọ́. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Agbára ń bẹ lọ́wọ́ rẹ bàbá. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Óyá má jò ṣòro fún mi. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá lórí iṣẹ́ mi láyé. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá ní gbogbo ọ̀nà. Bàbá sọ̀rọ̀ rídẹ̀ rájẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́. Bàbá sọ̀rọ̀. Óyá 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 lórúkọ Jésù. Ooo anda rateke bradoko piaba. Bá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá alágbára gíga. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá. Mo gbàdúrà fún gbogbo tí ń bẹnu àdúrà yìí. I pray for everyone in that place that you are crying. In that place that you don't know what to do anymore. Because you have put all the best that you know. In that place where you don't know where to turn to. Ibi tó dé tó mọ ibi tó yà sí mọ́. Ìyá dìbò míì kò ní mọ ibi tí ó yà sí mọ́.
Pé mo wá tún fẹ́ yà sí báyìí. Tó wà lẹ́bí kò sí ọ̀nà. Ṣùgbọ́n torí pé o tọ̀ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára wá, ẹni tó jókòó sórí ìtẹ́ tí agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. That place today, let there be a way out for you. I pray that the Lord God of heaven turn the story around. May everything around you begin to work for your good. May everything around, gbogbo tó yí ọ ká, kó bẹ̀ sí ṣiṣẹ́ pọ̀ fún ọ rere fún ọ. Yóò dára fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa, mo ya omi ẹ símọ́, kọ́lọ́run kó ya omi ẹ símọ́. Kó mú ìwòsàn wá. Kó sì mú ìdáǹdè wá. Kó mú ìtúsílẹ̀ wá. Oorun rẹ kó jó oorun dúdùn. Bó ṣe jí láàárọ̀, bó ṣe fẹ́ lọ sẹ́nu iṣẹ́. Iṣẹ́, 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 kọ́lọ́run kó mú kúrò láyé rẹ. Kọ́lọ́run kó gbéṣẹ́ gidi fún ọ. Gbogbo tó o fẹ́ kó o ṣiṣẹ́ tó ọkàn rẹ ń fẹ́, o tó dá ọ dúró, whatever that limit your life not to have what you need, to able to work a good job that you want for yourself. Today, let God remove it. Gbogbo ẹni tí ń béèrè fún ìwé ìgbélú yẹn, torí pé Olúwa ló ní ilẹ̀ àti àwọn tó wà ń bẹ̀, ìwé yẹn kó bọ́ sí fún ẹ. Ní orúkọ Jésù, gbogbo ẹni tí ń gbàdúrà fún ìwé ìgbélú àtẹni tó ń gbàdúrà fún ọmọ, rimanu mamrando to brendo tegaba. For anyone that is trusting God for their papers today, mo sọ torí pé Olúwa ló ní ilẹ̀ àti ayé àwọn tó wà ń bẹ̀, ó yá, ìwé ìgbélú yẹn kó bọ́ sí. Tán bá ti rí ẹ, kán fi ẹ̀rí mú lé ẹ lọ́wọ́. Ó yá, gbogbo tó bá ti gbé wọlé, ní orúkọ Jésù, kí àánú kó tẹ̀lé. Receive your own. It shall be well with you. You have called upon God this morning. The Lord will answer you. So shall it be. In Jesus' name we pray. Amen, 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 amen. Hallelujah. Just put in mind that the prayer continues this morning at the same time by 9, no, not 9, by 6 a.m. God bless you. And there's no prayer in the night by 9 p.m. No. And also remember, next week, Tuesday, is our prayer for 7-hour prayers. And the Lord Jehovah God will bless us and increase us. In Jesus' name, let us put in mind. And also, you can be a blessing. Go on our website to be a blessing, fcministry.org. You can use the paper. You can be a blessing anywhere in the world. But don't use the text to give because I don't think it's working anymore. The Lord Jehovah God, we bless you. Hallelujah. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa, ó yẹ lọ gbárí yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Ó ti dáa fún yín o. Ẹ lọ ṣe rí o. Ó dàbọ̀. God bless you.
Like my Savior, kò sí o.
No.
Hey, so you need a website. Let me show you how I made mine with Wix. First, I went to Wix.
Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́. Lànà lóní lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́.